Tún gbẹ́kẹ̀lé Olúwa, yóò borí ibi ìdánwò, nítorí ìlérí ìdájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Látọ̀run ní èyí jẹ́ fún àwọn èrò mímọ́ lọ́nà. Tẹ̀rù bá tó sì wá ìsinmi. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ìrẹ́ ìjẹ́ sí iye, ìyá rẹ̀ tilẹ̀ mú wọn ṣubú. Tún dìde kó sì tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ìdánwò àti iyèméjì, àti ewu kò lè bá mi lẹ́rù, torí mo ti lè rí mú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ.
Mo kí wa pé a kú Sunday ológo ti òní.
A dẹ̀ tún kí wa pé Ọlọ́run tó mú wa rí ìbẹ̀rẹ̀ oṣù yìí, ó tún mú wa rí Sunday tó gbẹ̀yìn nínú rẹ̀. Bí Olúwa ti bẹ tẹ̀mí wà, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ Sunday láyé bí Jésù ò bá ti dé. Tó bá dẹ̀ ti dé, a ó gbàjọba. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ẹni tó ní ayé àti ọ̀run, ẹni tó ní ọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó jẹ́ ọ̀rọ̀, tọ́rọ̀ ń dáhùn, tọ́rọ̀ di ènìyàn, tọ́rọ̀ ń sọ̀rọ̀. Ìwọ la fi ògo fún láàárọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ náà, ẹ̀mí mọ́ bá wa sọ̀rọ̀. Ìwọ la fẹ́ rí nínú ènìyàn, Ọlọ́run májẹ̀mú jẹ́ ká rí ọ. Ẹni tó o fẹ́ lò fún wa, Ọlọ́run májẹ̀mú gbẹnu rẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ náà tún ayé wa ṣe. Jẹ́ kí ọ̀rọ̀ náà tú wa sílẹ̀. Ọlọ́run gbọ́ o. Àwọn ẹ̀mí tí tà tí rà, ẹ̀mí ẹjọ́, ẹ̀mí ìtọ̀, ẹ̀mí itọ́, Ọlọ́run májẹ̀mú bá wa dáná sun. Ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ gbọ́ ohun Olódùmarè, Ọlọ́run májẹ̀mú jẹ́ wọnú ayé wa. Olúwa gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àwa tí a wà ní ọwọ́ ẹ̀yìn, ẹ jẹ́ ká jókòó sí ààyè tí ó wà níwájú.
Those of us at the back should please come to the front.
Ẹ̀yin bàbá wa, ẹ bá wa súnmọ́ wájú.
Our fathers, please move to the front.
Látọ̀dọ̀ bàbá wa Awẹ́, bàbá wa Ọ̀pá, ẹ bá wa súnmọ́ wájú.
From our father mentioned, please come to the front.
Kí ni àkọlé tó gbòòrò tí Olúwa ní ká sọ nínú oṣù yìí?
What's the broad topic that we were asked to discuss by God in this month,
Ní eléyìí tí a fẹ́ mú wá sí ìdánudúró lónìí.
which we're about to bring into conclusion today?
Áńgẹ́lì ìrànlọ́wọ́ ní aṣálẹ̀.
The angel of help in the desert
Òun ni a ti ń bá bọ̀.
is what we've been discussing.
Èmi rò pé Sunday tó kọjá ni a parí ọ̀rọ̀ agbára méje yẹn.
I thought we ended the powerful word for seven Sundays last week.
Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tó kà á, wọ́n ní mẹ́fà ní ìṣẹ̀ṣẹ̀ tó kọjá.
But the children of God have been counting it, said it's just six.
Wípé ní dandan ló fẹ́ parí.
That it's ending today.
Èyí ni ọ̀rọ̀ agbára tí ó parí.
Today, the word of authority will come to an end for this month.
Ilé ìfún tí oṣù yìí. Kó o sì máa rí ọwọ́ agbára.
And you'll see the mighty hand of God.
Ìrànlọ́wọ́.
Help.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ ní aṣálẹ̀.
The angel of help in the desert.
Mo ti sọ nípa tí a pè ní aṣálẹ̀.
I have talked about what is desert, And I have talked about an angel.
Mo lè sọ nípa áńgẹ́lì. Mo lè sọ nípa ìrànlọ́wọ́.
And I have talked about help.
Èyí mo á fẹ́ kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀.
Today I want to bring the three together.
Bí èèyàn bá wà ní aṣálẹ̀, àwọn ogun kan máa ń dìde sí ènìyàn.
When one is in the desert, some battles will arise, some battles of persecution,
Àwọn ogun inúnibíni. Àwọn ogun àìrí aláàánú.
the battles of not getting an helper,
Àwọn ogun kó o ṣe nǹkan kó o má rí ṣe.
the battles of not succeeding with what you do,
Àwọn kan kó o lé nǹkan kó o má lé wá.
the battles of pursuing things and not reaching it.
Aṣálẹ̀ ní máa mú kí ènìyàn má ro jẹjẹ.
It is the desert that will cause you not to get what you need.
Aṣálẹ̀ ní máa mú kí èèyàn kó gbé ọjà kalẹ̀ kó má tà.
It is the desert that will cause you to place your market and not sell.
Àwọn ìjì kéékèèké ló máa ń da àwọn ènìyàn.
Little storms like this one, when one is in a desert,
Nígbà tí èèyàn bá wà ní aṣálẹ̀, bóyá èèyàn gbé ní aṣálẹ̀, tàbí èèyàn gbé ní ìlú aṣálẹ̀, tàbí èèyàn tajà nínú ṣọ́ọ̀bù aṣálẹ̀.
when one is living in the land of desert, or the person is staying in the city of desert, or when one is selling in a kiosk of desert,
Bí èèyàn bá ṣiṣẹ́ níbi tí ò yẹ kéèyàn ti ṣiṣẹ́ tó ìgbà ìdí aṣálẹ̀.
when one is working in a place he's not supposed to work, is a desert.
Àìmọye owó oṣù tó o bá máa gbọ́ owó oṣù ńlá, o lè má fi dà kan rẹ̀ sí.
Even if you're collecting a lot of salary, you might not be able to do something meaningful with it.
Torí ibi iṣẹ́ yẹn di aṣálẹ̀.
Because that place of work is a desert.
Ẹni tó dá ilé iṣẹ́ yẹn sílẹ̀, ó jẹ́ ẹni àtàn, ẹni aṣálẹ̀. Kò sí iye tó lè gbà ń bẹ̀, kò sí iye owó tó lè máa rí, o ò ní rí kankan kó jọ fún àìmọye tó bá lò bẹ̀.
The one who established the organization is a person of the desert, and there is nothing you get there that you'll be able to account for.
Nígbà tí mo sì ń ṣiṣẹ́ ara,
When I was still working in the world, I worked in a place.
mo ṣiṣẹ́ ní ibì kan, Ibẹ̀ jẹ́ aṣálẹ̀.
That place was a desert.
Ibẹ̀ jẹ́ aṣálẹ̀.
That place was a desert.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nílé iṣẹ́ yìí, owó oṣù àkọ́kọ́ tó bá ti wọ bí iṣẹ́ yẹn jọ jẹ́ owó gidi?
Do Do you know that in this place of work, the first salary you get is the only meaningful salary?
Mo lè lọ́dún 5 bẹ́ẹ̀.
And I spent 5 years there.
A lè ra aṣọ lásán.
I could not even buy myself a clothes.
Tó bá yẹ lọ tọ́lé 15.
On the 15th,
Mánéjà ní iléeṣẹ́ yẹn máa sọ pé ẹ̀yin mélòó lẹ máa kọ́ lẹ́fẹ́ kọ IOU?
The manager of that firm will ask me that how many of you want to collect IOU On the 15th.
On the 15. Ẹ ti yáwó oṣù yín tán.
You would have borrowed your salary before the month comes to an end.
Oṣù yẹn tó parí. Tóṣù bá ti parí, owó yín tẹ́ ẹ bá san tí ẹ yá yẹn, owó ni máa kọ́kọ́ yọ.
And when the month comes to an end, the money you borrow, they will remove it first from your salary.
Wọ́n lè lọ́dún 5.
And I spent up to 5 years there.
Ó lọ àgbà mọ́jà wá pè pé pásítọ̀ sí ẹ̀yin ò kí ẹ̀ ní bùkátà lẹ́ẹ̀ náwó lé lórí ni.
The manager had to call me to ask me if I don't have any responsibilities.
Ìgbà yẹn mi ò kò níyàwó, mi ò lọ́mọ.
Then I had no wife or child.
Wọ́n ní mi ò ní bùkátà.
I told him I had no responsibilities.
Pásítọ̀ mi nìkan ní bùkátà mi.
That my pastor is my only responsibility.
Wọ́n nìkan ní responsibility mi nígbà yẹn.
He was my only responsibility as at then.
Àwọn àlọ́gà ọ̀ ẹ̀yin nìkan lẹ́ẹ̀kì yàwó.
He said, "You are the only one who does not borrow."
Ẹnìkan la wá gbà bí secretary.
We employed somebody as a secretary.
Òun ló wá gbowó oṣù.
She was one who collected the salary and removed the tax.
Ó wá yọ ìdá mẹ́wàá kúrò bẹ́ẹ̀. Ọlọ́sẹ́ nínú ìjọ ẹ̀.
She went to pay it in the church.
Pásítọ̀ yẹn bá ní mú owó tó filẹ̀ yẹn.
And the pastor asked her to take the money she dropped.
Pépà ló mú wá yìí.
What you brought is paper.
Ìyẹn wá ní pépà kẹ̀.
She, she said, "This is money."
Owó rèé. Oníkọ́lọ́ kúrọ̀ náà fúnra ẹ̀ pé kọ́mọ̀sì kọ́mọ̀sì náà owó yẹn sí.
He told her to go and spend it for herself.
Ó lójú ti òun.
She was embarrassed.
Ó mú owó yẹn lọ.
She took the money.
Ìgbà tó wá ṣe tán, wọ́n wá pè pé owó tó mú wá yẹn pépà ni.
And when she was done, they called her. "This money you brought is paper."
Àlàáfíà ni owó yẹn ti kúrò.
The peace in that money has gone.
Àwọn ọ̀dẹ̀ ní fẹ́ kó o ju owó yẹn sínú owó táwọn ọmọ Ọlọ́run dá kí àwọn ọmọ Ọlọ́run náà lè bá wà ní aṣálẹ̀.
And they will not want you to put your money in the same money that the children of God has contributed.
Ìgbà tó padà délé sẹ́yìn.
When she got back to her place of work,
Lọ́ba pè mí, ó ní pásítọ̀ sí ẹ̀yin orí yẹn kan, mo ní orí yẹn kan.
she called me and said, "Are you not saying anything?"
Mo lọ́dún 4.5 ní ọdún yẹn.
I've used up to 4.5 years.
Mi ò rónkóhun.
I did not get anything.
Mi ìfowó ẹ̀dá kan lè ṣe.
I did not use that money for anything meaningful.
Mo sáà mọ̀ mo sáà kò mọ̀ lówó.
I just know I was seeing money and I was spending money.
Mo dẹ̀ náwó. Wọ́n fún wa lóúnjẹ.
They were giving us food.
Báwo lówó ṣe ń lọ?
How are we spending the money?
Ẹjọ́ Monday wọ́n máa ṣẹ̀wà.
On Monday they will cook beans.
Ọjọ́ Friday wọ́n máa ṣe àmàlà pẹ̀lú ògúfe.
On Friday they will cook amala with egusi.
So alẹ̀ tó ló jẹjẹ.
And we were seeing food to eat.
Báwo lowó tá ń pàṣẹ ń fò tó dá àṣírí ibi ṣe kankan?
How are we not able to account for the money we are collecting?
A lè gbowó gidi.
And we are collecting a good salary.
Àwọn èèyàn máa ó máa wú àwọn ènìyàn láti wá iṣẹ́ lọ́dọ̀ wa.
People always desire to come work at our place.
Ṣùgbọ́n wa náà wà ń bẹ́ àmọ̀ pásálẹ̀ láwà.
But we that are there know we are in a desert.
Màá tún ní mo fẹ́ sọ bàtà yìí.
I will tell them that I want to work overtime.
Ṣùgbọ́n ọdún 5 ẹ̀mí ò fi ṣe nǹkan rí.
But that 5 years I could not account for anything because it was a desert.
Torí pé aṣálẹ̀ ni. Bọ́mọ yẹn ti padà dé.
As that lady came back, as she told me, she resigned and said she was no longer working.
Tó sọ fún mi báyìí. Ó resign straight. Ó lóun ò ṣe mọ́. Torí kó má wòlíì ẹ̀ kọ́ lọ resign.
She went to resign.
Àwọn àgbàdo wọ́n ní gbẹ́ mo ní àwọn wòlíì jagunjagun tẹ́ ríran wèrè sí ọ. Mo ní èmi tí sẹ́ ń bí èmi bó tèmi láàkárí sí. Tí n bá fẹ́ sanwó lé máa kọ́ máa lọ gbàgbé àtàdúrà tó lówó lé sẹ́lú mọ́ sáńgbà ìfowó lé ₦100.
I was paying 100 naira for my house rent then.
Kí lọ tí mo sọ?
What am I saying in essence?
Bí èèyàn bá ń ṣiṣẹ́ ní aṣálẹ̀, èèyàn lè mọ gbowó ńlá kí ayé ènìyàn kó máa rí pé yes, ayé ènìyàn ń dá ilé iṣẹ́ àti iṣẹ́. Tí èèyàn bá dẹ̀ wà nínú ìjọ tó jẹ́ aṣálẹ̀, èèyàn lè wà ń bẹ̀ láì máa yẹrù káyé tí ayé ọ̀tọ̀ má dára o.
When one is working in a desert, such a person cannot account for anything. And also, if you are attending a church which is a desert, you cannot account for anything.
Ènìyàn lè má dára.
The person might not be good.
Ṣùgbọ́n Daniel mo fẹ́ sọ nípa ẹ̀ láàárọ̀.
I want to talk about Daniel.
Daniel. Ẹni ògo ni.
He was a glorious person.
Ẹni ọlá ni.
He was a wealthy person.
Ẹni iyì ni.
He's an honorable person.
Àwa mú lọ sí aṣálẹ̀.
He was taken to the desert.
Ǹjẹ́ o mọ̀ wípé ẹni tó bá wà ní aṣálẹ̀, ẹnu rẹ̀ ò kì í kọ̀kan? Bí wọ́n bá gbé ní ìwà yóò jẹ́, bí wọ́n gbé tọ̀ wá yóò jẹ́, kí inú sá ti kún. Ó ní ẹni tó bá ń gbé ní aṣálẹ̀, àwọn ọmọ aṣálẹ̀ jẹ ni. Kò sí party tí wọ́n pè wọ́n sí, àtẹlẹ́ tí wọ́n ò pè wọ́n sí, àtọ́jẹ sàárà àtẹ̀tí ò sàárà, kó sàtìrò jẹjẹ ní tiẹ̀.
Anyone who is in a desert will always take everything, anything at all you give them, they will take it in.
Ọ̀pọ̀ èèyàn ló sì ń gbé ní aṣálẹ̀.
Many people are living in the desert.
Ọ̀pọ̀ èèyàn láyé wà ní aṣálẹ̀.
Many people, their lives are in the desert.
A mú Dáníẹ́lì.
We took Daniel.
A jù sí aṣálẹ̀.
He was thrown in the desert
Nítorí pé ogun inúnibíni ń jà á.
because he was being persecuted.
Màmá, ọjọ́ tí Ọlọ́run bá mú ọ kúrò ní aṣálẹ̀, gbogbo àwọn tó ń bínú sí ọ láì nídìí, gbogbo àwọn tó ń kórìíra láì nídìí, ọjọ́ yẹn wàá mọ̀ pé wọ́n fẹ́ràn ẹ̀.
The day God takes you out of desert is the day you will know that those that have been persecuting you actually loves you.
Dáníẹ́lì.
Daniel, he was thrown in the desert.
A jù sínú ẹ̀. A jù sáàrin àwọn aṣálẹ̀.
He was thrown in the midst of desert.
Gbogbo àwọn tí wọ́n jọ kó wọn jọ.
Everyone that they were together,
Ọba fẹ́ wo ẹni tó fẹ́ pa láàrin wọn.
The king was looking for who to kill among them.
Ó ní ẹ kó wọn jọ.
He told them to gather them together.
Ẹ máa bọ́ wọn.
Be feeding them.
Wọ́n ń jẹ tó dáa.
They were eating good food.
Ìwọ náà ń jẹ tó dáa.
You are also eating good food.
Òun wọṣọ tó dáa.
You are wearing good clothes.
Aṣálẹ̀ ló wà.
You are in the desert.
Ó yẹ kí ayé rẹ ti jù báyìí lọ.
Your life ought to have been meaningful more than this.
Ó yẹ kí ìrànlọ́wọ́ rẹ ti jù báyìí lọ.
Your help ought to have exceeded this.
Ṣùgbọ́n torí kò ń gbé ní aṣálẹ̀.
But because you are in the desert,
Torí kò ṣe ò ń ṣiṣẹ́ ní aṣálẹ̀.
because you are walking in the desert, that's why your life is not meaningful.
Òun ló ìkáyè rẹ ní ìtumọ̀. Dáníẹ́lì.
Daniel,
A jù ú sí àárín àwọn aṣálẹ̀.
he was thrown in the midst of desert.
Wọ́n ń bọ́ wọn.
They were feeding them.
Wọ́n fún ọ lóúnjẹ.
They were feeding them.
Ṣùgbọ́n Dáníẹ́lì, ó mọ̀ kó ń dá yàtọ̀ láàrin wọn.
But Daniel, he knows himself as a special person.
Ó ní ẹ má fún mi ní àdúgbò ọba jẹ o.
He said, "Don't give me the food of the king.
Ẹ kàn máa fún mi lẹ́wà nìkan.
Just give me beans."
Àṣírí tó pamọ́ jù ló wà nínú ẹ̀wà.
The greatest secret lies in beans.
Ẹ bá ń jẹ̀wà ní déédéé,
Anyone who eats beans regularly,
ojú rẹ̀ á máa dán, àwọ̀ ara ẹ̀ máa jí pépé, ẹ̀jẹ̀ rẹ̀ máa pọ̀ sí.
their flesh will be glowing and their blood will be
Ọkàn ìjọba àwọn ẹ̀wà tó wà ń tán sí àwọn ẹ̀wà tí kẹ́míkà ti báyé ẹ̀ jẹ́.
It's just that the beans we have now are full of chemicals.
Ṣùgbọ́n ẹ̀wà tí Daniel jẹ ní ọdún yẹn lọ́wọ́,
But the beans that Daniel ate that year, they are natural beans.
àwọn ẹ̀wà natural ni. Kò ní kẹ́míkà nínú.
Does not have any chemical
Ó ní ẹ̀kẹ́ máa fún mi lẹ́wà, ẹ má fi epo sí i.
He said, "Just be giving me beans. Don't even add oil.
Ẹ má bàtà sí i.
Don't add pepper."
Ìwọ gẹ̀dẹ̀ rèé.
And you, there is no food you see.
Kò sóúnjẹ tó rí o. Ọ̀kí ló ṣe kí inú ẹ̀ sá ti kú.
Once your stomach is full,
Tẹ́nìkan bá ti kó àpò aṣọ àlòkù aṣọ bíi mẹ́fà fún inú ẹ̀ ti dùn.
Once somebody gives you their clothes that they are no longer wearing again, you are now happy.
Ìwọ náà máa fi sákọ kiri.
You will now start going everywhere And your life is still in the desert.
Ayé ẹ̀dẹ̀ wà lásálẹ̀. Ọ̀dẹ̀ jẹun lásálẹ̀.
And you are eating in the desert.
Iṣẹ́ ẹ̀dẹ̀ wà lásálẹ̀.
Your work is still in the desert.
Daniel ò fi àwọn nǹkan wọ̀nyí para ẹ̀ jẹ́.
Daniel did not spoil himself.
Ó di ojú sí i.
He denied himself.
Daniel orí 1 ẹsẹ̀ 8.
Daniel chapter 1 verse 8.
Bíbélì yìí pé ìgbà tí Daniel tó máa padà mú wọn jáde,
The Bible says, when they were going to bring them out later,
Daniel ń dán ju àwọn tí wọ́n jọ wà nínú ẹ̀wọ̀n lọ.
Daniel was looking good more than the rest.
Daniel bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ẹ̀.
Daniel started the journey of his life.
Ó sọ àlá fún ọba.
He interpreted, he told the king
Ìgbà tá a ti mú Daniel kúrò ní aṣálẹ̀,
when Daniel has been taken out of the desert, that was when his life became meaningful.
ọdún ìlànà Daniel ti nítumọ̀. Àwọn tó ń bínú rẹ̀, àwọn tó ní ọ lára, àwọn tó gbógun tì ọ́.
Those that are persecuting you, those that are afflicting you, those that are Your life is still in the desert.
Ayé ẹ̀ wà lásálẹ̀ ni. Ayé ẹ̀ bá kúrò lásálẹ̀ sí i.
When your life leaves the desert,
Táńgẹ́lì ìrànlọ́wọ́ bá mú ọ kúrò lásálẹ̀.
when the angel of help takes you out of the desert, everyone who doesn't want to see you, everyone who doesn't want to hear what you're saying, they will now start wanting to see you.
Gbogbo àwọn tí wọn ò fẹ́ rí ọ. Gbogbo àwọn tí ò fẹ́ gbọ́ tó ń wí. Gbogbo ló máa fẹ́ rí ọ. Wọ́n máa fẹ́ gbọ́ tó ń wí.
They will want to hear what you're saying.
Dáníẹ́lì, òun lọ́lọ́run tún wá lò
Daniel was the one God used for the king.
fún ọba. Ibi tí mo lọ kan rèé.
This is where I'm going to.
Áńgẹ́lì ìrànlọ́wọ́
The angel of help in the desert.
ní aṣálẹ̀. Dáníẹ́lì, ó fẹ́ràn Ọlọ́run.
Daniel, he loved God.
Ohun tó bá fẹ́ràn jù
What you love the most is what people will wage war against you.
láyé máa fi gbógun tì ọ́. Tó bá fẹ́ràn Ọlọ́run, ayé á ti pàṣẹ Ọlọ́run máa bú ọ.
If you love God, people will insult you through God.
Tó bá fẹ́ràn ọrọ̀ ayé,
When you like the riches of this world,
ayé ò ní jẹ́ kó orí ọrọ̀ ayé rẹ̀, wọn ò ní jẹ́ orí ní.
the people of this world will stop you from getting it.
Ohun tó bá wù ọ́ lọ́kàn,
What you desire to have in your heart, because you are in the desert, the world will never let you reach that point.
torí kò wà ní aṣálẹ̀, ayé ò ní jẹ́ ó tẹ̀ ọ́ láéláé. Àwọn ọ̀rẹ́ ò ní jẹ́ ó tẹ̀ ọ́ lọ́wọ́.
Your friends will stop you from getting it.
Ẹbí ò ní jẹ́ ó tẹ̀ ọ́ lọ́wọ́.
Your families will stop you from getting it.
Torí àwọn táyé ẹ̀ bá dáa, wọn ò ní lè máa rí ọ pẹ̀lú mọ́.
Because they know that once your life is they won't be able to call you again.
Wọn ò ní lè máa rí ẹ lò mọ́.
They won't be able to use you again.
Òun náà máa fi fa ìrìn àjò ayé ẹ̀ sẹ́yìn.
And that's why they will delay the journey of your life.
Dáníẹ́lì, àwọn kan tó kóra wọn jọ
Daniel, some people gather themselves the first time.
ní tìgbà àkọ́kọ́. Wọn mọ̀ pé Ọlọ́run ń bẹ lẹ́yìn Dáníẹ́lì.
They did not know that God was behind Daniel.
Ẹnìkan ni kó kàn pariwo.
Somebody should please shout.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ mi dà?
Where is my angel of help?
Ibi tí wọ́n di ọmọ.
Where you have been tied.
Ó yá, gba ìtúsílẹ̀.
We are received deliverance.
Wọnú ayé mi.
Come into my life.
O sọ dáadáa.
You did not say it well. The angel of help, wherever you have been tied down, come into my life.
Wọ́n kógun ti Dáníẹ́lì.
They waged war against Daniel.
Ẹni tó bá fẹ́ràn rẹ, àwọn ọ̀tá rẹ á lọ bá, wọ́n á bẹ̀ ẹ́ jẹ́, wọ́n á sọ̀rọ̀ ẹ níbi, wọ́n á rí etí ẹ máa sọ nípa rẹ gan. Bí ìwọ gan bá fi etí gbọ́, ìwọ gan tó bá níbọn wàá yìnbọn pa wọ́n. Wọ́n dẹ̀ súnmọ́ ẹ o.
Anyone who loves you, if your enemy go to visit those people and they tell them things that they are not supposed to tell them about you, even you yourself, if you hear those things, you can be tempted to shoot them yourself.
Tó bá lè ṣàmín yìí.
If you can say this amen, the person helping you, and some people are rose from darkness to fall you before the person.
Ẹni tó ràn ọ́ lọ́wọ́, tí àwọn kan dìde nínú òkùnkùn tí wọ́n lọ bẹ̀ jẹ́ níwájú wọn. Ọ̀rọ̀ wọn létí olóore rẹ, lórúkọ Jésù, ó máa di ìríra.
Their word in the ear of your benefactor.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, bí Olúwa mi ti bẹ tẹ̀mí ẹ̀ wà láàyè, Idà Ọlọ́run níbikíbi tí wọ́n bá wà, àkàbà tí wọ́n lè gùn yóò já wọn bọ́.
Such people, God live and spirit lives.
Gbọ́.
Listen, Daniel, they went to meet him.
Daniel, wọ́n lọ bá a, Wọ́n gbógun tì í, wọ́n sọ̀rọ̀ sí i.
They waged war against him. They insulted him.
Ṣùgbọ́n Daniel,
But Daniel,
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 ọ̀fọ̀ lẹ́ra.
he was looking at them.
Òun tẹ́ ní pé mi ò gbúdọ̀ ṣe òun gan ni màá wá ṣe.
What they asked me to not do is what I would do.
Ọlọ́run tẹ́ ní kí n má pè mọ́ yẹn màá wá pè.
The God you asked me to not call on again is what I call on.
Wọ́n kó irin jọ, wọ́n kó òrìṣà jọ.
They brought together their idols.
Wọ́n mọ̀ pé Dáníẹ́lì ò lè forí ba fún èkó ìtẹríba fésù.
They know that Daniel will never bow to the devil.
Wọ́n mọ̀ pé ò ní padà wá fẹnu gómì jẹ nídìí òòṣà, ò ní fẹnu padà bú ò ní padà fi ẹnu rẹ bu ọlá fún èṣù. Òun lógun tí wọ́n gbé dìde tàbí jù ọ́ sí aṣálẹ̀.
They know you never bow to their God, and that's why they have to conspire against you to throw you into the desert.
Wọ́n fọ̀ títí títí.
They tried drawing you That's what you're doing in your family.
Orò léèyàn gbọ́dọ̀ sí.
You have to do That you have to go back to that idol.
O gbọ́dọ̀ padà sí ní òrìṣà yẹn. Wọ́n mà kó ní padà sí rẹ̀.
They know you never go back.
Wọ́n wá ju ẹ̀sùn nípa ẹni.
That's why they threw you into lack.
Wọ́n wá ju ẹ̀sùn nípa ẹ̀rí olórí àìdára àánú.
They threw you into the position of not getting help And you are stagnant.
Ayé wa wà lójú kan. Daniel, ó wá sílẹ̀kùn wíńdò rẹ̀.
Daniel, he opened his windows.
Wọ́n bẹ̀rẹ̀ sí ké Ọlọ́run.
He started calling on God.
Ọlọ́run tó ń gbani.
God who delivers.
Ẹ gbọ́ sà, wọ́n lọ bá ọba.
Listen, they went to meet the king.
Daniel tí bó ti kọ̀ sí ọ̀rọ̀ rẹ̀.
Daniel has gone against your word.
Daniel ò gbọ́rọ̀ rẹ ọba.
Daniel does no longer listen to you.
Kò sì fẹ́ rẹ mọ́.
He is not doing your will again.
Màmá, wọ́n ń bọ̀ jẹ́ níwájú ọkọ ẹ̀, wọ́n ń bọ̀ jẹ́ níwájú ọ̀gá, wọ́n ń bọ̀ jẹ́ níwájú olóore.
They are spoiling you before those who can help you.
Wọ́n ń bọ̀ jẹ́ níbi iṣẹ́.
They are saying things that they are not supposed to say about you.
Ní àdúgbò, onírú orúkọ ní àti pè ọ́ nígbà tó bá rìn lọ ní àdúgbò wọ́n jọ ẹ máa wò lágbájá, ẹ máa wò lágbájá. Kí o tó dọ́dọ̀ wọn, wọ́n ti sọ̀rọ̀ ẹ níbi. Nígbà tó bá dọ́dọ̀ wọn tán, wọ́n á bẹ̀rẹ̀ sí máa rẹ́rìn sí ọ.
Before you get to their place, they have said things about you. When you get to them, they start smiling at you.
Daniel, ọba sọ wípé wọ́n ti ọba,
Daniel, the king said, they pushed the king.
Wọ́n tì í débi pé ọba ní kí wọ́n lọ ju Daniel sínú ihò.
They pushed him to the point that the king had to ask them to throw Daniel in the den.
Ẹnìkan wà Nínú ihò alágbára gbogbo tó wà.
Somebody is here. In the den of the evil ones that you find yourself.
Ọlọ́run ìpè Ayọ̀ Babalọ́lá.
The God of Apostle Ayodele The one who called me
Ọlọ́run tó pè mí síṣẹ́ yìí. Lórúkọ Jésù, kó máa fà ọ́ jáde.
Amen.
A jù ú sínú ihò.
He was thrown into the den.
Ṣùgbọ́n áńgẹ́lì ìrànlọ́wọ́ Dáníẹ́lì ò dákẹ́ o.
But the angel of help of Daniel did not keep quiet.
Ẹnìkan ní kó pariwo.
Somebody should please shout.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ mi.
The angel of my help.
Má dákẹ́ o.
Do not be silent over my matter, over my life.
Lórí ọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì ìrànlọ́wọ́ Dáníẹ́lì.
The angel of help of Daniel.
Ó dúró tì í.
He stood by him.
Wọ́n ju Dáníẹ́lì sínú ihò.
They threw Daniel into the den.
Ẹgbọ́n sà, wọ́n gbé òkúta ńlá lé.
Look at it. They even placed a big stone on it.
Èdìdí alágbára wo náà fi di ọ̀rọ̀ ayé ẹ?
What powerful seal has been placed on your life?
Èdìdí májẹ̀mú Wo ní fi dì ọ́ mọ́lẹ̀?
What seal of covenant has been used to tie you down?
Èdìdí orò ilé ní èdìdí ẹ̀jẹ̀ ènìyàn wo ní fi dì ọ́ mọ́lẹ̀?
What seal of the blood of man has been used to tie you down?
Wípé ò lè jẹ́ èèyàn mọ́.
That you never amount to
Wípé o ti lówó rí ò ní ní mọ́.
That you were once rich, you no longer
Wípé o lo mọ́tò tẹ́lẹ̀ ò ní lo mọ́tò mọ́.
That you once had a car, you no longer drive.
Wípé o ti kọ́lé rí ò ní kọ́ pàtà lé yẹn.
That you once built a house and you later sell What kind of seal was it?
Èdìdí wo ní fi dè é? Wọ́n ní èdìdí ńlá ní wọ́n fi máa de ènìyàn tí ìfẹ́ wà lásálẹ̀.
They use big seal to put a man down when he's in the desert.
Ẹnì yóò gbàdúrà àtìkò ìdádúró nígbà.
That person will pray and the prayer will no longer be answered.
Yóò gbàwẹ̀ ìjàwẹ̀ yóò ní gbà.
That person will fast and it will be answered.
Àkókò táwọn ẹ̀rẹ̀ bá fẹ́ gbà tí àdúrà ẹ̀ bá fẹ́ gbà nínú ábí.
When their prayers and fasting are about to be answered is when they will be angry.
Torí pé èdìdí ìbínú náà fi dè é.
Because they were tied down with the seal of anger.
Èdìdí ìjà náà fi dè é.
Because they were tied down with the seal of fight.
Èdìdí ẹjọ́ ẹlẹ́jọ́ náà fi dè é.
Because they were tied down with the seal of backbiting.
Èdìdí ọ̀rọ̀ ẹ̀yìn náà fi dè é.
Because they were tied down with the seal of gossiping.
Èdìdí àìníṣẹ́ kó máa ti lé kan bọ́ sílé kan rojọ́ kan sí kejì náà fi dè é.
Because they were tied down with the seal of joblessness.
Wọ́n ò wá ní jẹ́ kádùá rẹ̀ ó gbà.
And they will stop their prayers from being answered.
Wọ́n á jẹ́ kó máa gbàwẹ̀ kó máa gbàdúrà.
They will allow the person to keep fasting and praying.
Torí pé èdìdí yẹn ní ẹ̀jẹ̀ nínú.
Because the seal has the blood in it.
Èdìdí alágbára òkùnkùn tó bá ní ẹ̀jẹ̀ nínú.
The seal of a powerful one that has the blood in it.
Ẹ̀jẹ̀ Jésù la ní ń já alájàgà bẹ́ẹ̀.
It is the blood of Jesus that we use to break those things.
Dáníẹ́lì, áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ̀.
Daniel, the angel of his help, arose, arose, arose from the dead.
Ó dìde. Ó dìde. Ó dìde. Nínú ihò. Ọba ilẹ̀ ó ní ẹ yí òkúta lé.
The king asked them to roll a stone on it,
Ó wá fi olùṣọ́ sọ ẹnu kòtò ẹnu bójì yẹn.
And they put a guard there.
Ó tún wá fi ọ̀kẹ́ ìdìdí lé e.
But the angel of help of Daniel arose.
Kìnìún tún bá Dáníẹ́lì ṣeré.
The lion was playing with the king.
Ẹ̀gbọ́n sà kí wọ́n tó lè ju Dáníẹ́lì sínú omi. Sọ sítórì.
The lions were telling Daniel a story.
Ẹ láti dáadáa o. Kìnìún wá sọ sítórì fún Dáníẹ́lì pé ní ìgbà kan rí ènìyàn náà ní òun.
Open your ears The lions were telling Daniel a story that once upon a time we were once human beings.
Ayé ló sọ tó yí òun padà
It is the word that turned them back
nígbà tó ń lọ sí ojú ogun tí ilẹ̀ fẹ́ dàrú ló yí padà dé kìnìún.
when they went to the battle. That everywhere was about to scatter. That they turned back into the lion.
Ènìyàn bíi tiẹ̀ lòun.
I was once a man like you.
Ilẹ̀ náà yí padà fún wọn náà, Dáníẹ́lì.
Then the earth has turned around for you.
Ìwọ lè yí padà dé oko.
You cannot turn back anything.
Ènìyàn bíi tiẹ̀ ní mí.
You are a man like Let's talk together.
Jẹ́ ká jọ máa sọ̀rọ̀. Ó wá sọ sítórì.
Then the lion told Daniel a story.
Mo wà ní ojú ogun.
I was at the battle.
Ogun lè níwájú.
The battle was at the back.
Ogun lè lẹ́yìn.
Then there was one at the front.
Ṣùgbọ́n iná kan là lókè.
But fire came from above.
Bó ti rí iná yẹn, mo wá pariwo.
As I saw the fire, he called
Ábà bàbá.
Abba Father, Abba Father, Abba Father.
Ábà bàbá. Ábà bàbá. Iná yẹn ló wá yí òun padà.
It is that fire that has turned him around.
Títorí ẹ̀ lòun ò kì í fẹ́ fi rí ojú, lòun ò kì í fẹ́ fojú kan ọmọ ènìyàn.
And that's why he doesn't want to set cause him pain.
Tó wọn fi pa ènìyàn.
Bring back here to meet Do you know that
Ǹjẹ́ mọ̀ wípé òun àti Daniel sọ sítórì tán ní gbogbo òru?
Daniel and the lion All through the night?
Nígbà tí ilẹ̀ mọ́, ọba wá wò pẹ́ni tí mo fẹ́ràn tí wọ́n tì mí tí mo kọlù.
When it was morning, the king looked at it that the person I love and I was pushed to put it
Ẹ jẹ́ kí n lọ wo ibi tó wà.
Let me go and see where it is.
Ẹ gbọ́ sà, nígbà tí ọba débi bẹ̀,
Listen, when the king got there,
Dáníẹ́lì tó wà láyé àbó òsì láyé?
Daniel, are you still alive?
Olúwa mi ọba, mò ń mí, mò ń sọ̀rọ̀.
He answered that my
Ẹnìkan gbọ́ mi láàárọ̀ yìí.
Somebody is hearing me this morning.
Ibi tá a dì ọmọ pẹ̀lú èdìdí májẹ̀mú ẹ̀jẹ̀.
Where you have been tied with the seal of the power
Agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Lórúkọ Jésù, ó tú ọ sílẹ̀ lónìí. Oh my God. Ta lẹni náà tó pẹ́rẹ́ láyé?
Who is that person that calls themselves the world?
Ta lógun lé bàbá, ta lógun lé ìyá tó lóun lè jẹ́ kó owó lè jẹ́ kó kúrò sẹ́lẹ̀?
Who is the battle of your father's house and your mother's house that say they The angel of help went to appear to the king.
Áńgẹ́lì ìrànlọ́wọ́. Ọlọ́ fara ọba náà. Ọba fi ṣe mistake.
That the king, you've committed a great mistake.
Ẹni tó ràn ọ́ lọ́wọ́ nígbà tó mọ ìtumọ̀ àlá.
The person who helped you when you did not know the meaning of the is the person you have done evil to.
Òun ló mọ̀ tó padà ṣe níbi yìí. Ó ní òjì kó ba náà lè sùn.
And that's why the devil could not speak.
Ọba padà lọ.
King could not speak. The king went back and he called Daniel.
Ó pe Daniel. Daniel dá ọba lóhùn.
Daniel answered the king.
Ọba ni wọ́n mú Daniel jáde.
The king said they should bring Daniel out.
Ẹgbẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run.
Listen to the children.
Ǹjẹ́ mọ̀ wípé kìnìún fúnra ara rẹ̀?
Do you know that even the lions,
Òun ló pọn Daniel jáde nínú kìnìún.
they bat Daniel out of the den?
Ẹ̀yin tí òye ọ̀bá yé.
The one
Kìnìún fúnra ara rẹ̀.
Òun ló fẹ̀yìn pọn Dáníẹ́lì jáde.
Backed Daniel out of the den.
Bí kìnìún ṣe pọn Dáníẹ́lì jáde.
As the lion backed Daniel out of the den, that Daniel came out.
Sí Dáníẹ́lì jáde. Ọba wa pàṣẹ.
The king commanded.
Ìgbà yẹn láti mú ebi pa kìnìún.
That's when we had to give the hunger back to the lion.
Bí Dáníẹ́lì ní gbogbo àwọn tó ní ọba ní gbogbo àwọn tó ní tẹ Dáníẹ́lì o.
The king said everyone who conspired against Daniel,
Àtìyàwó àtọkọ àtọmọ wọn kún ọ̀dà sínú okùn.
every of their family members should be thrown into the The Bible had
Bíbélì mi yé mi wípé kí wọ́n tó délẹ̀ tán, kìnìún ti pa wọ́n níjẹ̀kújẹ.
before they got down, the king tore them, the lion tore them into pieces.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ ní aṣálẹ̀.
The angel of help in the desert.
Áńgẹ́lì yọ Dáníẹ́lì kúrò ní aṣálẹ̀.
The angel delivered Daniel from the desert.
Tí ìbọn sọ fún wa níbẹ̀rẹ̀, tó bá wà ní aṣálẹ̀, àwọn èèyàn máa bínú ẹ̀, àwọn èèyàn máa gbógun tì ọ́, àwọn èèyàn máa kórìíra rẹ̀.
You know, I told us in the beginning, when you are in the desert, people will hate you. People will wage war against you. People will hate you.
Wọn ò lè fẹ́ gbọ́ tó ń wí.
They will not want to hear what you say.
Ọjọ́ tí èèyàn bá kúrò ní aṣálẹ̀, ọjọ́ yẹn láyé tó ń dára.
The day you leave the desert is the day you start living a meaningful life.
Ohun gbogbo tó bá ń ṣe yóò máa ṣe déédéé.
Everything you are doing will succeed.
Gbogbo tó bá ń ṣe yóò máa láyọ̀.
Everything you are doing will have joy.
Gbogbo tó bá ń ṣe ayọ̀ á máa wà.
Everything you are doing, there will be joy in it.
Ní ìparí ọ̀rọ̀ yìí,
In conclusion of this matter,
wọ́n fẹ́ gbé mi lọ sínú ìjọ kan.
I was about to be transferred to a church.
Ọjọ́ tí evangelist kan mú mi lọ sínú ìjọ yẹn,
The day one of our evangelists took me to that church, As I got to the church,
mo ti ń dé ṣọ́ọ̀ṣì yẹn, páànù náà fi ṣe hold off ní ṣọ́ọ̀ṣì yẹn wà.
The church is at the place mentioned.
Wọ́n kàn fi igi dólẹ̀. Wọ́n wá fi páànù ṣe ẹnu ọ̀nà. Mo wá rí àwọn ewúrẹ́, mo rí ọ̀bọ, mo rí ejò.
I saw some goats. I saw monkeys. I saw snakes.
Ah, mo ní pẹ̀lú bí mo ti popular tó, bí mo ti sọ ní àgbáyé tó, ṣé àwọn ẹran àti ejò àti ọ̀bọ màmá bá ṣe màmá lè ṣe fún bí ni?
Said, am I going to be holding revival with these ones, with these animals? With?
Mo ní ẹ̀yìn àgbẹ̀ máa dáwọ́ èsì ìṣèpadà fún ọ pé mi ò lè ṣe, mi ò lè dúró sí i.
I told myself I was going to return the transfer letter.
Mo lè fẹsẹ̀ rìn bí 3 hours kí n padà délé mi lágbàdo.
And I trekked for 3 hours before I got home.
Bí mo ti ń délé, mo sọ fún mami.
As I got home, I told my wife,
Mo ní bí táwọn lọ yà sálẹ̀ ni.
I said, this place we are going to is a desert.
Mo sọ náà ìdàbí yẹn lọ́nà yìí.
That was how I told her that year.
Mo ṣùgbọ́n Ọlọ́run tó yọ ní lásálẹ̀.
I said, but the God that delivers one from the desert.
Bí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá la ìjọ yẹn kọjá, bí wọn ò bá ṣe rere, èmi á ṣe rere.
If every ministers of God have been passing through that church and they do not accounted for something good, I will pass there and do something good.
Wọ́n wá gbé mi ọlọ́bẹ̀ mọ́.
I said I'm no longer going there again.
Mo ti sọ̀rọ̀ jáde.
I already spoke out.
Ọ̀gá mi ṣe ń yọ mí lẹ́nu.
My boss kept disturbing me.
Àwọn wòlíì pè mí.
The prophets were calling me.
Àwọn ọ̀gá mi tó jẹ́ aláṣẹ pè mí.
Even my bosses were calling me.
Olúwa ní kó lọ rẹ̀.
God said you should go there.
Ọlọ́run ti bá mi sọ̀rọ̀.
I said, God has not spoken to me.
Kì í ṣe pọ́lọ́run ò sọ̀rọ̀.
It's not that God has not said anything, but what I saw there,
Ṣùgbọ́n tí mo rí bẹ́ẹ̀, èmi tí mò ń lead 2,000, 5,000 èèyàn, kí wọ́n á lọ máa lead èèyàn bíi mẹ́jọ márùn-ún ní ṣọ́ọ̀ṣì.
Me that been leading 2,000 people will now start leading just eight people in the church.
Owó salary tí wọ́n tún kọ́ pé wọ́n máa san, wọn ò tó rí san.
The salary they promised to pay, they could not even pay again.
Wọ́n tún láwọn ò nílé.
They said they don't have a mission house.
Ọ̀gá mi wojú báyìí.
My boss looked at my face.
Bàtà àṣepàdé. Mo lé mi nílé tèmi o.
Said it's
Mi ò lè gbé mi sàn ṣẹ́ tẹ́tẹ́lẹ̀.
I cannot leave the mission house.
Torí mo wò pé léwu náà fẹ́ gbà tó fẹ́ tẹ́ mi lọ́rùn sá.
Because I looked at it and what kind of house can they rent for me that will be fine with.
Mo lè gbé nílé for 2 years.
And I lived in my house for 2 years.
O tí mo lọ lé wọn tí wọ́n náà ń gbà ọdún kan tó oṣù 5 pẹ̀lú.
I spent 1 year and 5 months.
Ṣùgbọ́n mo sọ fún Ọlọ́run gbà tí mo wà tí mo ṣe accept mo fẹ́ sẹ́mi.
I told God when I accepted to pastor the church.
Mo ní Olúwa, mo mọ̀ pé aṣálẹ̀ ni.
I said, God, I said, I know this place is a desert, but I want to turn it into a land with fat and oil.
Ṣùgbọ́n mo fẹ́ sọ di ilẹ̀ ọlọ́ràá. Mo wá sọ fún àwọn tó wà lórí ìjọ yẹn.
I told the people in the church, I said, I give you 2 years.
Wọ́n ní mo fún yín ní ọdún 2. Iye tó ń wọlé tó ń jáde mi ò fẹ́ mọ iye.
I don't want to know the amount that is going in and going out.
Ẹ má ẹ má jẹ́ kí n gbọ́.
Don't let me hear about it.
Mo ní mi ò lè gbàdúrà kẹrin oṣù mi sí.
I said, and I don't even pray that you should be able to pay myself.
Wọ́n bá wò pé ilé ìwé lé kẹ́.
They looked at me that what kind of person is this?
Mo ṣùgbọ́n lẹ́yìn ọdún 2, wàá gba ìṣàkóso.
I said, but after 2 years, I will take over.
Ẹlòmíràn fẹ́ sá lọ lórí.
Some of you will want to run away.
Ẹ máa fẹ́ náwó, ẹ máa ná lọ.
Any of you that wants to spend should keep spending.
Nígbà pé 2 years gẹ́gẹ́.
And when it was 2 years exactly, I said, I want to take over.
Mo ní mo fẹ́ gba ìjọba. Lọ láàárín 3 months,
But within 3 months, I want to build this church.
mo fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì. Mo dẹ̀ kọ́.
And I built the church.
Àwọn afẹ́ sílẹ̀ kọ́ lẹ́gbàá kan wá ní. Ó Ṣé pásítọ̀ kọ́lé rí ni? Ṣé bá mo ní sọ̀rọ̀ lápá ní ẹ̀ mọ́ pásítọ̀ èmi wà pásítọ̀ kọ́lé rí, èmi kọ́lé tèmi.
And I have my own house.
Mo dẹ̀ ṣiṣẹ́ yẹn ní àṣeyọrí.
And I did that thing successfully.
Nígbà tó tó ló ká ẹ̀ mọ́, mo ní ẹ máa gbé omi.
When it was time, I told them to start getting water. The rain wants to fall.
Òjò bá dẹ̀ ti dá, ẹ wà omi sí.
And when the rain storms, you will find water and not see.
Mo dẹ̀ ṣe 40 days àárọ̀.
And I did that for 40 days in the morning.
Ìgbà tí wọ́n parí ẹ̀,
When I was done, I told them my time was up
mo sọ pé àkókò mi ti fẹ́rẹ̀ kúrò.
and I left.
Láti ìgbà yẹn,
Since then,
tí mo bá ń lọ pé mo fẹ́ wàásù lọ,
when I'm going and I say I want to preach,
àwọn èèyàn máa ní àwọn ò lè lọ ṣọ́ọ̀ṣì yẹn pé ṣọ́ọ̀ṣì àwọn àjẹ́ ni.
I will say
Ibẹ̀ lèmi wà tí mo ti sọ láti mi. Ẹ gbọ́ sà, kò sí bí Ọlọ́run bá ti ní áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ sí ọ. Ìjọ mọ̀ wípé kò sí bó o ṣe wà ní aṣálẹ̀ tó, ògo rẹ yóò máa fara hàn ni.
Do you know that no matter how long you stayed in the desert, if God should send you an angel of help, you will still thrive in that desert?
Gbogbo àwọn tó ní ṣọ́ọ̀ṣì àwọn àjẹ́, èmi wá ní wòlíì wọn.
Those who said the church is the church of the witches, I'm still their prophet.
Títí mo ti sọ̀rọ̀, wọ́n sì wá mi wá sí wọn lára.
Till now, they are still coming to find me.
Gbogbo àwọn tí ò wá ṣọ́ọ̀ṣì, wọ́n sì wá mi wá lé sí.
Those who no longer attend the church, they come to visit me in my house.
Ibi tó yà lẹ́nu dé.
And what thing that surprises me,
Ẹlẹ́sìn kejì, every month yóò dẹ̀ máa ra half bag of rice, yóò dẹ̀ wá máa gbé bá mi ní pásítọ̀, à ń rọ́wọ́ àdúrà yín, à ń rọ́wọ́ yín, ó dẹ̀ ṣe fún èyí ẹ̀.
Somebody from the other religion will always buy me half bag of rice and they are seeing the effect of what I'm doing.
Aṣálẹ̀ níbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run mú èmi ọlọ́ràá, mo labẹ̀, mo ṣiṣẹ́ bẹ̀, mo mú aṣálẹ̀ bẹ̀ kúrò, mo sọ di ọlọ́ràá padà.
It's a place of desert, but God made me who has enough to turn the place to a good place.
Ẹnìkan wà níbí.
Somebody is here.
Láti bí mo ti ń sọ̀rọ̀ yìí, ìtàn rẹ̀ á yí padà.
From now that I'm speaking, the story will change.
Bí gbogbo èèyàn ò fẹ́ gbóhùn rẹ, láti bí mo ti ń sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè yìí, gbogbo àwọn èèyàn máa fẹ́ gbọ́ tó ń wí. Aṣálẹ̀ kì í ṣe kan re.
The desert is not a good thing.
Bẹ́ẹ̀ bá gbé ní aṣálẹ̀, èèyàn á kú sí aṣálẹ̀.
If one is staying in the desert, the person will die there.
Bàbá máa kú sí aṣálẹ̀ láì nílé lórí.
The father will die in the desert without having a roof over his head.
Ìyá kú sí aṣálẹ̀ láì dá rere ṣe.
The wife will die in the desert even without
Ọmọ tí wọ́n bá bí náà, bí ayé rẹ̀ ò bá kúrò ní aṣálẹ̀, òun náà kú sí aṣálẹ̀ láì dá rere ṣe, ó wá di ìran.
Even the child they give birth to, if the child is not careful, the child will die in the desert and it will become a generational God said I should tell you after those words.
Olúwa ní sọ fún ọ lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ìtàn rẹ̀ á bẹ̀rẹ̀ sí máa yí padà.
The story begins to change.
Ohun tí ò ṣẹlẹ̀ nínú rẹ̀ rí á bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀.
Amen.
Daniel Adékẹ́lẹ́ lẹ́nu.
Daniel, they covered the mouth of the lion.
Àwọn tó wà nídìí ọ̀rọ̀ ayé rẹ̀.
Those are behind your matter.
Àwọn tó yọ ayé ẹ̀ lẹ́nu.
Those who are disturbing you.
Àwọn tí wọ́n fẹ́ kó jẹ́ èèyàn.
Those who do not want you to amount to anything.
Àwọn tí wọ́n fẹ́ kó rí ayé gbé.
Those who do not want you to live in this world.
Àwọn tí wọ́n fẹ́ kó rí ọ̀nà lọ.
Those who do not want you to be successful.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ rẹ̀ yóò dí wọn lẹ́nu.
Your angel of help will close their mouth.
Kó dẹ̀ ní kúrò wọn mọ́.
And will not hear of them again.
Dìde dúró.
Arise on your feet.
Sọ fún Jésù ọmọ lọ.
Tell Jesus the Son of God.
Ọlọ́run fàánú bẹ̀ mí wò.
God, visit me with your mercy.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ mi.
My angel of help.
Ọlọ́run jọ̀ọ́ rán sí mi.
Lord, send him to me.
Olúwa rán sí mi.
Lord, send them to me.
Gbogbo àwọn tó yọ mí lẹ́nu, áńgẹ́lì ìrànlọ́wọ́ bá mi dí wọn lẹ́nu.
Everyone disturbing me, my angel of help, disturb them.
Mú mi kúrò ní aṣálẹ̀.
Take me out of the desert.
Fàánú mi kúrò ní aṣálẹ̀.
Take me out of the desert.
Ó yá, pàrọ̀ Jésù yá gbà. Gbọ́ àdúrà wa náà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Gba ọpẹ́ kó gba ẹ̀. Ọ̀rọ̀ ìdílé yìí, Ọlọ́run yóò tún ayé wa ṣe. Mú wa kúrò ní aṣálẹ̀. Jésù Olúwa wa. Pariwo hallelujah ẹyọ kan péré.
Shout this.